Àwọn ọmọ Yorùbá wọ́n ti ń ránṣẹ́ sí olórí oko orílẹ̀-èdè káfàtà tó tún jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé bó bá jẹ́ òótọ́ lọ̀rọ̀ náà, kó tètè lọ wá nǹkan ṣe sí o, kó sì yí òfin náà padà lórí akọni ọmọ Yorùbá ní tó tún jẹ́ gbajúgbajà jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà, lórí àṣírí tí Sunday Ìgbòho tó tú lọ́sẹ̀ tó kọjá yìí lórí nǹkan tí ìjọba àpapọ̀ tí wọ́n fi ojú ẹ̀ rí. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ìní Sunday Ìgbòho ló fọ̀rọ̀ síta, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbé síta nípa bó ṣe jẹ́ kó di mọ̀ ìpèdè àsìkò tá a sì wáyé o, ìní ìjọba àpapọ̀ Nàìjíríà náà sì rí òun bí ọ̀daràn tí wọn kò lè jẹ́ kóun wá sí Nàìjíríà nítorí pé wọ́n ń wá òun gidigidi. Ọ̀rọ̀ tí ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú obìnrin ilẹ̀ Haúsá tó sọ ló jẹ́ kí Sunday Ìgbòho kó tú àṣírí síta. Ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú obìnrin ilẹ̀ Haúsá, ìyún Hajia Najatu Muhammed, ń ló máa sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu. Ó ní ojúṣàájú àti ẹ̀yàmẹ̀yà òṣèlú ẹlẹ́yàmẹ̀yà tí Tinubu ṣe ti ń pọ̀ jù. Ó ní ní àsìkò ètò ìdìbò ọdún 2023, ó láwọn èèyàn Tinubu lápá gúúsù Nàìjíríà, Southern Nigeria, wọn ò dìbò fún Tinubu. Ó láwọn Haúsá, àwọn Fúlàní làwọn dìbò fún, làwọn sọ ọ́ di ààrẹ. Ṣùgbọ́n kàkà kó ní kí Tinubu kó san orí padà fáwọn, ó ní ibi ló máa fi ṣú àwọn, tó jẹ́ pé àwọn ẹ̀yà Yorùbá ẹ̀ ń ló bẹ̀rẹ̀ sí ní máa kó sípò ńláńlá, tó pa àwọn olóore ẹ̀ táwọn sọ di ààrẹ nílẹ̀ Haúsá àti lọ́dọ̀ àwọn Fúlàní tó pa àwọn tì. Bẹ́ẹ̀ ló ní ara ojúṣàájú tí Tinubu ń ṣe. Ó ní bó ṣe ti ẹ Nnamdi Kanu mọ́lé tí ò tú sílẹ̀, ìyẹn Nnamdi Kanu tó bá lẹ́wọ̀n lásìkò tó gbàjọba, ó ní níṣe ni ó fi sẹ́wọ̀n tí ò tú sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ kí Sunday Ìgbòho tí wọ́n jọ jẹ̀bi ẹ̀sùn kan náà, tó jẹ́ kó máa yan fanda, kó máa rìn kiri lọ́fẹ̀ẹ́ lófò nítorí pé òun jẹ́ ọmọ Yorùbá bíi tiẹ̀. Ọ̀rọ̀ yìí mà ní Sunday Ìgbòho gbọ́ tó fi fa ìbínú yọ pé tí Najatu Muhammed tí ò bá mọ ohun tó fẹ́ sọ, kó lọ gbẹnu ẹ̀ dákẹ́ o, kó sì má máa mú ọ̀rọ̀ òun mọ́ ọ̀rọ̀ òṣèlú tí wọ́n ń ṣe. Sunday Ìgbòho jẹ́ kó di mọ̀ pé títí dàsìkò yìí ní ìjọba àpapọ̀ Nàìjíríà náà sì ń wò hùn. Ó nídìí eléyìí gan lòun ò ṣe fi wá Nàìjíríà. Ó jẹ́ kó di mọ̀ pé látàsìkò ìjọba àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari iná ti sọ òun dọ̀daràn tí wọ́n ń wá òun kiri lórí pé òun jà fáwọn ẹ̀yà òun pé káwọn Fúlàní ká má ṣe pa wọ́n mọ́, ká sì má jí wọn gbé mọ́, ìlú jẹ́ ká sọ òun dọ̀daràn tó tún lọ pààyàn nílé òun tán bá òbítíbitì dúkìá olówó iyebíye jẹ́. Gbàrà táwọn ọmọ Yorùbá tó ti gbọ́ àṣírí tí Sunday Ìgbòho tú yìí nípa ìjọba Nàìjíríà, tó sì jẹ́ pé Tinubu ló ń ṣèjọba báyìí, iná tí ránṣẹ́ sí Tinubu pé bó bá jẹ́ òótọ́ ni pé wọ́n sì ń wá Sunday Ìgbòho nínú òfin Nàìjíríà àti pé wọn ò lè wọ Nàìjíríà, kí Tinubu tètè kó lọ ṣàtúnṣe sí òfin náà, nítorí wọ́n lábùkù ńlá ni yóò jẹ́. Wọ́n ní ọ̀ràn kí ni Sunday Ìgbòho dá, wọ́n lẹ́sẹ̀ kí ló ṣẹ̀ tí wọ́n yóò fi lọ́daràn ní tí ò ní lè wọ orílẹ̀-èdè bàbá ẹ̀. Wọ́n ní bó bá rí bẹ́ẹ̀, kí Tinubu tètè lọ ṣe ìkéde nípasẹ̀ mínísítà ọ̀rọ̀ ìdájọ́ ìpè Sunday Ìgbòho kì í ṣe ọ̀daràn mọ́ o, àti pé ó láṣẹ láti wọ Nàìjíríà nígbàkúgbà tó bá wù ú.